Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ láàárọ̀ kùtùkùtù yìí tá a ṣẹ̀ṣẹ̀ ṣe ọdún ìtúnu àwẹ̀ tán, tí dókítà ṣẹ̀ṣẹ̀ ṣe ọjọ́ ìbí tán,
ó ti bẹ̀rẹ̀ sí ní ka ọdún míì.
A tún ti ń ka ọdún míì báyìí. Ìbẹ̀rùbojo náà ló ti wà báyìí o níbi ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fojú sọ́nà sí ohun tí tribunal yóò ṣe. Inú ìwé Daily Post ló wà láàárọ̀ yìí.
Tọpinpin mílíọ̀nù 49 àgbá epo rọ̀bì tó dàwátì lọ́dún 2019, ẹgbẹ́ SERAP ló sọ bẹ́ẹ̀ fún Buhari.
Mílíọ̀nù mélòó?
49, 149 million barrels.
Million barrels. Ẹ má bínú, ká máa wá tà ní ká tẹ̀ wá sọ wípé tó bárẹ́ẹ̀lì kan o, ₦500 ní ń ta bárẹ́ẹ̀lì kan. Ha!
Ọmọ iye tó ti jẹ́.
Ẹ mọ iye tó jẹ́ ọ̀hún.
Bílíọ̀nù nù.
Ah! Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti kọ ọ́ síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí ètò ìdìbò náà ní wọ́n sá lọ sábùjá lórí ọ̀rọ̀ àbájáde èsì ìbò ìpínlẹ̀ Enugu. Ẹni tó jẹ́ olùdíje fún ẹgbẹ́ òṣèlú Labour Party, Ẹ̀dọ́gà, ló sọ bẹ́ẹ̀.
Lójú ìwé ìròyìn The Nation, fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Tinubu fúngbà ọ̀tún orílẹ̀-èdè Nàìjíríà, Nnamani ló sọ bẹ́ẹ̀ fún Obi.
Tọ́ ọ̀rọ̀ Tinubu tó sọ̀hún náà ló mú mi wọnú ìwé ìròyìn Daily Post yìí bákan náà, níbi tí wọ́n ti sọ pé Tinubu ò yóò dé sórílẹ̀-èdè Nàìjíríà lónìí lónìí tá a wà yìí. Ọ̀nànúgà ló fi léde.
Àdúpẹ́, àdúpẹ́. Lójú ìwé ìròyìn The Nation, ìròyìn eléyìí náà wà bẹ̀rẹ̀ sọ pé àjọ JAMB sún forúkọsílẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ wọlé sípele kejì sẹ́yìn ìdánwò ìgbaniwọlé àti ètò ìkànìyàn.
Ǹjẹ́ ń pè ní direct entry inú o. Lórí ọ̀rọ̀ Nnamani tọ́ọ̀kà tán lẹ́ẹ̀kan o, gbogbo àwọn ẹ̀sùn tó fi kan Tinubu, ó ti kú láì tí ìdílé ẹjọ́, ó ti dákú rẹ̀ tẹ̀, yọwọ́ rẹ̀ kú ò ń bẹ́ẹ̀ báyìí, sọ pé ò ṣe mọ́. Chimaroke Nnamani ló sọ bẹ́ẹ̀ fún Peter Obi.
Nígbà mo wo àwòrán Chimaroke Nnamani lóòótọ́, mo rí i pé ojú bàbá mà ti di bí àgbàlagbà. Àwọn tó jẹ́ pé 1999 tó jẹ́ gómìnà nígbà wọn, àyọ̀ǹgẹ̀ ni wọ́n rí.
nígbà wọn
Ó túmọ̀ sí pé bá a ṣe ń ka ọjọ́ òun náà, gbogbo ẹ̀yà ara wa lòun náà ń
lọ díẹ̀ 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 díẹ̀.
Olùkọ́ wa kan gbà wà ní secondary school, ọba tó wọ́n, tá a bá sọ pé ọ̀gá àgbà ti ń dé ní ẹ̀, àgbà ń dé, àbágbà ń lọ.
Kéye pàgbà ń dé.
Àgbà ń lọ ní.
Àgbà ń lọ ní. Ayayayaya, òun ló ṣe jẹ́ kémi náà sọ pé nígbà tá à ń sọ̀rọ̀ ọjọ́ ìbí, ọjọ́ ìbí, mo ní bá a ṣe ń lé kan sí bẹ́ẹ̀ là ń dín kan sí. Alẹ́ ọjọ́ kan sí lórí ilẹ̀ alààyè, ọjọ́ tá a kú ó tún dín kan sí. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, rìpẹ́tọ̀ àgbà ọlọ́pàá IGP náà ló ti gbé ìgbésẹ̀ tuntun lórí rẹ́ẹ̀kì ti ìpínlẹ̀ Adamawa tí wọ́n fọwọ́ sí júwe ilé fún pé kó tiẹ̀ lọ rọ́kúnlé náà yíyún àárì. Wọ́n ti gbé ìgbésẹ̀ tuntun lórí rẹ̀ báyìí.
Lójúwé ìròyìn The Nation náà ni mo ṣe wà ń bẹ̀ sọ pé ẹgbẹ́ òṣèlú APC tún gbìmọ̀ ìpolongo ìbò rẹ̀ ká.
Ọ̀dà nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí ó ti wà ńbẹ̀, ìjọba àpapọ̀ náà ni wọ́n ti sọ pé ó ṣeé ṣe o kí wọ́n sún ọjọ́ ìkànìyàn tí a fẹ́ ṣe population census, kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n sún síwájú. Wọn ló ṣeé ṣe.
Ṣé kò ní wáyé lóyún ọjọ́ kẹta?
Ó ṣeé ṣe.
Lójúwé ìròyìn The Guardian, má fòró ẹ̀mí àwọn adájọ́, ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ògùn ló sọ bẹ́ẹ̀ fún Adébútú.
Ọ̀rọ̀ Adébútú ojoojúmọ́ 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 yìí.
Àbí?
Bàbá, ẹ dákun, bàbá yẹ pé ẹ bá ní nǹkan tẹ́ ń ṣe lóòótọ́, ẹ dákun, ẹ bá wa yọwọ́ kò ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ tẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ tẹ̀ díẹ̀ díẹ̀.
Dẹ́dẹ́ mìràwọ̀.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ ọ́ láàárọ̀ yìí, kéde àwọn ohun ìní rẹ sínú àkọọ́lẹ̀, àti ẹni tí ó jẹ́ abẹ́sìnkáwọ́ Àtíkù náà ló sọ bẹ́ẹ̀ fún Kèyàmó.
Lójúwé ìròyìn Leadership ní ìròyìn eléyìí wà ń bẹ̀ tó sọ pé àjọ INEC dènà fàǹfà ọ̀rọ̀ òfin nílé ẹjọ́ nípínlẹ̀ Adamawa. Ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Edo náà ló sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, Òbí náà ló ṣàbẹ̀wò sí àwọn mùsùlùmí nípínlẹ̀ Anambra. Ó bẹnu àtẹ́lu ètò òṣèlú ẹlẹ́yàmẹ̀yà.
Àwọn sáà ń bẹnu àtẹ́lù ni wọn ò ṣe ọ̀dà. Lójúwé ìròyìn Leadership náà mo sì wà ń bẹ̀ ọ́ pẹ̀lú ìròyìn eléyìí tó wà ń bẹ̀ tó sọ pé wọ́n dìbò yan ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀jọ̀gbọ́n Olúpọ̀nà sílé ẹ̀kọ́ America Academy.
Àdúpẹ́. Nínú ìwé ìròyìn Punch bákan náà, ẹ má dalẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ má dalẹ̀ ìfọkàntán wọn sí yín. Bíṣọ́ọ̀bù kan náà ló rọ gbogbo àwọn adarí tí a dìbò yàn lórílẹ̀-èdè yìí.
Lórí ipò adarí ilé aṣòfin àpapọ̀ sáà kẹwàá, igun kan tí wọ́n pè ní New Dawn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá abẹnugan àti àwọn míì nílẹ̀gbìmọ̀ aṣojúṣòfin.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, Jàgínní yòdò lélẹ̀ ìbádé o. Ǹjọ́ jẹ́ mọ̀ wípé Èkó rice yóò di títà nínú oṣù karùn-ún táwọn ta.
Ìrẹsì tí wọ́n ṣe nílùú Èkó gangan.
Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ló sọ bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Leadership, mínísítà pàṣẹ pé kí wọ́n ti pápá ìṣeré ìlú Èkó pa.
Gẹ́gẹ́ bí wọ́n ti sọ pé alágbára ọ̀dà ẹjẹ́ àdókè lọ́hùn náà.
Bẹ́ẹ̀ni.
Tá bá padà dé, ká máa tẹ̀wájú. À ń lọ,
à ń bọ̀, àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Tọ́ bá a ti padà dé báyìí nínú ìwé ìròyìn Punch mo wọ̀ lọ o. Àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn iná àlẹ́jẹ́ pé òun wọ́n ti ń relẹ̀ báyìí o, látàrí wípé wọ́n ń gbowó ẹ̀yìn. Ẹgbẹ́ Fáwẹ̀yìnmí náà ló kan minú. Ó tọ̀rọ̀ sí Ọ̀pọ̀lọpọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn báyìí, olóṣèlú ni wọ́n.
Ó tọ̀rọ̀ ni. Àpò ara wọn ń jà fún ọjà fẹ́tọ̀ ọmọnìyàn mọ́.
Wọn jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn mọ́. Ó jẹ́ ohun tó máa ń yà mí lẹ́nu pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn wọn ò ròyìn mọ́ ní tó dùn fún ọ̀gá wọn tí ń fún wọn lówó, olóṣèlú, òun ni wọ́n máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti wá sọ ìròyìn di pé ibi tẹ́ ẹ̀ bá ti fún wa lówó à lọ. Èmi dókítà Ọlámídé o, Ọpẹ́yẹmí Amọ́sùn o, Àánú Olúwapọ̀ Ògúnníyí o, Adépéjú Adégbìtẹ́ o, mi ò lè sọ̀la yìí tílé ọmọ o, ìsìlẹ̀ mo lè má lè sọ̀rọ̀ wọn lọ́la tílé ọmọ yìí, àmọ́ lónìí tá a wà yìí, Ọlọ́run má jẹ́ àárẹ̀ ká má rí ni Paul wí.
Adépéjú Wọ́n tiẹ̀ fi kọ́ wa nílé ìwé pé ó ní ohun tá à ń pè ní brown envelope.
Brown envelope.
Brown envelope yẹn kò túmọ̀ sí pé torí pé envelope yẹn brown nìkan, ṣùgbọ́n wọ́n jẹ́ kó jẹ́ bíi ìṣàpèjúwe pé akọ̀ròyìn àbí oníròyìn ò gbọ́dọ̀ gba brown envelope yẹn ni pé owó kọ́bẹ́ gbọ́dọ̀ gbà.
kọ́bẹ́ ni Owó gbà, owó ẹ̀bùn ẹ̀yìn, owó gbà panumọ́.
Ẹ panumọ́ kó o bà lè bá mi ṣe nǹkan báyìí.
Wá sórí ètò Ǹjẹ́ ti gbọ́.
Ó ń béèrè pé èlò lòun san.
Ń gbọ́ pé bó wọn ṣe ń san láwọn ibìkan nìyẹn.
Ìgbà tí wọ́n sọ pé san bíi bó o, ẹ fẹ́ wá sọ̀rọ̀ nípa, ó ní ha, ó sì sojú Adépọ́jọ́ ẹni tí ó parí ní ọ̀pẹ̀lẹ́ rí òun wà lọ́rùn. Ó ní ha, kò gbàgbọ́. Ń bọ̀ wá dé tó ṣe ètò tán, tó tún wá ń lọ wá ní èló ní káwọn wá mọ́ ọ ní fún kí ni sàṣẹ́ ẹ̀ pé a pè yín wá pé kẹ́ ẹ wá sọ nípa kílẹ̀ ti ṣe fáráàlú, kí lè tó kí ni Owó kílẹ̀ ń Àwa gan ló yẹ ká tún sọ pé ẹ mà ṣe o, àwọn mímu jíjẹ mímu rẹ̀ ẹgbẹ́ ẹ máa gbé lọ.
Àbí? Kò nílò. Tá à ń pè ní honorarium.
Honorarium rèé. Ó ní kóun má parọ́ pé àkọ́kọ́ rèé, ẹni tá a sì ti ń sọ yìí, ẹ bá mọ iye àwọn tí wọ́n ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nu pẹ̀lú pé àkọ́kọ́ rèé láti bí ọdún 8 tóun ti bẹ̀rẹ̀ pé a wà lókè òṣèlú, tóun máa lọ tí oníròyìn ó pe òun pé tó ẹ wá ṣe, tí wọ́n ní sọ pé iye báyìí lẹ́sàn.
Lójú ìwé ìròyìn Daily Post, lórí làásìgbò orílẹ̀-èdè Sudan, ìdí nìyí tí àfi tí kó àwọn akẹ́kọ̀ọ́ ọmọ Nàìjíríà kúrò, ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀. Èyí sì ń kọ mí lóminú.
Kí nìdí?
Kí nìdí?
Kí nìdí gan? Jẹ́ kí èmi náà kọ́kọ́ lọ ibi tó ọgbà yẹn ná, jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ lọ bẹ̀ torí ó dàbẹ̀ ni pé ó wà níbí náà. Nigeria Embassy náà ló ti sọ ọ̀rọ̀ míì lórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń bẹ ní Sudan àti àwọn míì. Nígbà tí mo wá wọnú ìwé ìròyìn Daily Post tí ń ní wà, tí mo wá wọnú ìwé ìròyìn Vanguard báyìí, wọ́n wá ní pé ọ̀nà kan ṣoṣo láti fi kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń bẹ ní Sudan wálé òun ní òpópónà.
Òpópónà.
Road ni à ń pè é, ìjọba àpapọ̀.
Òpópónà, kò sí ọkọ̀ bàálù mọ́.
Kò sí bàálù mọ́.
Àbí wọ́n ṣé wọ́n ti pápákọ̀ òfurufú wọn pa ní, àbí pápákọ̀ òfurufú Nàìjíríà ṣé ò níbi tó lè balẹ̀ sí?
tó lè gbà Níbo ni ṣé pápákọ̀ òfurufú, níbo ni ààrẹ gbà wá nígbà tí wọ́n gba Sudan Airways? Ṣé bá ààrẹ gba ibìkan wá?
Àbí?
Eléyìí tó yẹ kí wọ́n lo wákàtí 5 ní àti Saudi débì, wọ́n lo wákàtí 7. Wọ́n ṣàdé àhín. Àbí wọn ò dẹ̀ gba space wọn. Ṣé n tẹ́ ń sọ ni káàtì àtọ̀nà àti gbogbo ẹ̀, ṣé tọ́mọ tèmi bá wà bẹ́ẹ̀ tí mo sì wà nípò sáà ní tí ì lọ kó wọn. Ó wá débi tá à ń sọ̀rọ̀ rẹ̀ pé ẹ má máa gbèrò ibi sórílẹ̀‐èdè Nàìjíríà. Òun rèé. Ta ló mọ̀ pé irú ìṣẹ̀lẹ̀ yóò ṣẹlẹ̀ ní Sudan? Ogun abẹ́lé ni o. Kìí ṣogun tó wá láti ta o. Ara wọn.
Láàrin ara wọn náà ni.
Àárín ara wọn ni o. Òun ló di wípé ló dọ̀ràn ló di rántó yìí. Ẹ má gbèrò ibi sórílẹ̀‐èdè Nàìjíríà nítorí wípé olùdíje yín ò wọlé àbí torí pé nǹkan ò tẹ́ yín lọ́rùn. Bó bá dé, níbo lẹ́ sá lọ? Ọ̀dà ṣe báwọn torí pé wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la ṣe ń wọ́ ni à ń sọ pé wọn ò lọ kó wọn, wọn ò lọ kó wọn wá, táwọn orílẹ̀-èdè míì sì ti kó ọmọ wọn. Àwọn ọmọ Sudan, níbo ni kí wọ́n sá lọ?
Níbo ni wọ́n sá lọ? Lójú ìwé ìròyìn Politics Nigeria, lórí ọ̀rọ̀ Sudan náà sì ni ọ̀rọ̀ eléyìí sọ́mẹ̀ sọ pé ọkọ̀ òfurufú Air Peace ṣetán láti kó àwọn ọmọ Nàìjíríà kúrò ní Sudan, ṣùgbọ́n yóò gbàṣẹ.
Yóò gbàṣẹ.
Pé kò kàn lè kú gbòòrò fóun lọ́n kó wọn.
Yóò gbàṣẹ. Ní tá à ń sọ rèé, irú àwa báyìí, ah, Ọlọ́run dákun ràn mí lọ́wọ́ o.
Ràn mí náà lọ́wọ́.
Àdúrà mi nù pé Olúwa ràn ẹ̀mí mi lọ́wọ́, ràn agbára mi lọ́wọ́ kí n lè ṣe rere ju bí mo ṣe ń lérò lọ.
Olúwa, àdúrà tèmi náà nù ọ́. Ó máa ń wù mí kí n máa ṣe rere dáadáa, nítorí nígbà míì tí n bá rí ẹlòmíì tó wà ní ipò àìní kan, tẹ́ni òun bá wá bá mi tí n wá ní nǹkan òun lọ́wọ́, a máa ká mi lára. Olúwa, ran àìní mi lọ́wọ́ débi pé kí n lè ṣe rere ju bí mo ṣe lérò lọ.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, àwọn nọ́ọ̀sì, àwọn agbẹ̀bí tí wọ́n ń pè ní midwives, àwọn ni wọ́n bá bẹ̀rẹ̀ ìfẹ̀hónúhàn o.
Ìní ọlọ́dẹ.
Wọ́n ní pé wọ́n yọ wọ́n kúrò nínú ìgbésókè ìdá 40 owó oṣù, pay rise. Kí ló dé?
Kí ló dé?
Kí n tiwọn?
Ṣáwọn iṣẹ́ òṣìṣẹ́ ni?
Sáwọn iṣẹ́ òṣìṣẹ́ elétò ìlera ni?
Ṣáwọn òṣìṣẹ́ ni àbí ṣé wọn ò lẹ́tọ̀ọ́ sí?
Ṣé wọn lẹ́tọ̀ọ́ sí? Kí ló dé tá a máa fárí apá kan, tá a dá apá kan sí?
tá a máa dákun sí, Láì ṣe ti àwọn Àwọn làrí.
Àwọn làrí. Láì ṣe làrí. Ẹ̀ka iṣẹ́ kan náà ni wọ́n sì jọ wà. Kì í ṣe pé bóyá pé ẹgbẹ́ ti ẹ̀ka ètò ìlera sókè, àwọn tíṣà wa ń jà, Ẹ̀ka ètò ìlera ń gbogbo wọn.
Ìlera kan náà wọ́n jọ wà.
A sọ pé ń bà.
Kò rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Lójú ìròyìn Leadership ní ìròyìn ilé ìwádìí tó sọ pé ààrẹ ẹlẹ́gbìmọ̀ aṣòfin àgbà gbọ́dọ̀ wá láti ìwọ̀ oòrùn àríwá. Àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan ẹgbẹ́ òṣèlú APC ló sọ bẹ́ẹ̀. North West.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, Olúwo náà ló ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣàgbẹnusọ báyìí o, tó ní ẹ dákun, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ mú kí ìrúgọ́gọ́ kó dé bá ìgbáyégbádùn àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí. Òótọ́ ọ̀rọ̀ ni.
Mo rò pé àwọn ọba ni wọ́n fẹ́ sọ.
Àwọn ọlọ́pàá ni bàbá ń jà fún.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Lójú ìròyìn Naija News, ìròyìn lẹ́yìn wà bẹ́ẹ̀ wípé lórí ìdìbò ààrẹ 2023, àwọn tó láwọn ń ṣe àtìlẹ́yìn fún mi ṣiṣẹ́ fún Tinubu ní kọ̀kọ̀. Ẹ pé ta ló ń bẹ́ẹ̀?
Ìwọ.
Èmi kọ́, ọmọ pé ń díje fúnpọ̀ ààrẹ.
Ẹ mọ tó yà mí lẹ́nu pé àwọn tó ń ṣiṣẹ́ fún ọ, ṣiṣẹ́ fún ọ bíi tí mo oníròyìn mọ̀ mọ̀ sí.
Tí wọ́n kéde pé tiẹ̀ làwọn ń ṣe o.
Ẹ yóò ṣe wá jẹ́wọ́.
Wọ́n wá lọ ń ṣiṣẹ́ fún Tinubu ní kọ̀kọ̀.
Yóò ṣe wá jẹ́wọ́, wọn kò gbọ́dọ̀ jẹ́wọ́.
Èmi kọ́, ọmọọba Adébáyọ̀ ló sọ bẹ́ẹ̀.
Bàbá ní àwọn tó ń sọ pé.
Tí wọ́n kéde pé ẹ̀yìn ẹ̀ la wà digbí bíi ké.
Ọmọọba Adéwọlé Adébáyọ̀ kọ́ nù. Ẹgbẹ́ tẹ̀gbẹ́ òṣèlú SDP.
SDP. Wọ́n ní Tinubu ni wọ́n ṣe.
Wọ́n fọ̀bẹ ẹ̀yìn jẹ́ bàbá ń ṣu.
Ọ̀rọ̀ wa dàbí bòrínú mi, bòrínú mi dẹ̀mọ́ mo wà. Nígbà ọ̀rọ̀ ohun tó wáyé padà ó di wípé bóun ni wọ́n ṣe kọ́ nígbà wọn wípé
ọ̀rọ̀ ọgbàgbé orin o.
Wípé
ojú mi lórí mọ́ ọ̀rọ̀ ojú mi rèé.
Òun náà mo fẹ́ kọ́.
Ojú mi rèé, kọ̀rọ̀ kàn mí àmọ́.
Ẹ̀yin tẹ́ ẹ rántí ẹ̀kọ́.
Ẹ̀kọ́, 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 ẹ̀kọ́. Nínú ìpínlẹ̀ Kwara mo wà báyìí. Ó sì jẹ́ ohun tí ó ṣe bẹ́ẹ̀ bá nínú jẹ́ díẹ̀ wípé onídàájọ́ àgbà nípínlẹ̀ Kwara náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tó ti kúrò láyé báyìí. Èyí òun Síkírù Oyinlóye, bàbá ti lè bi àgbáre. Gómìnà Abdulrasaq náà ló wá ṣe bẹ́ẹ̀ tó ṣèdárò lẹ́yìn bàbá.
Lójú ìwé ìròyìn Punch àbí ìròyìn sọ ń bẹ̀ pé Tinubu kan sára sí Olùpọ̀nà àti Pate lórí ìkójú òṣùwọ̀n nínú ìmọ̀ iṣẹ́ ọnà àti sáyẹ́ǹsì.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ẹ fòpin sí ìjínigbé, ìpànìyàn, Kaigama náà ló sọ bẹ́ẹ̀ fúnjọba àpapọ̀.
Lórí ìròyìn tí adájọ́ nípínlẹ̀ Kwara ètò kàtọ́hún náà ló sọ wípé ìpínlẹ̀ Kwara pàdánù adájọ́ ilé ẹjọ́ gíga kejì láàrin oṣù 5.
Ọjọ́ tó bani nínú jẹ́. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀, ẹ̀ka ètò ààbò tí mo wà náà rèé, gómìnà náà ní ti ìpínlẹ̀ Zamfara náà ló ti da emir eléyìí tí wọ́n rọ̀ lóyè látàrí pé ó fi báńdíìtì ó fi jẹ oyè, tó ti dá padà sórí oyè rẹ̀ báyìí. Ó ti dá padà sípò.
Wọ́n ti wò pé nǹkan tí wọ́n ṣe pé ó tọ̀nà.
Tọ́ kọ́lọ́wọ́n ṣàánú wa.
Tó bá kùn bẹ́ẹ̀.
Ó kún bí o. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ẹgbẹ́gun yún àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni wọ́n ti pa báńdíìtì méje ní Zamfara. Ẹ lọ́ka nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí. Ká máa lọ sókè lọ́hùn, tá a bá padà dé ká máa tẹ̀ wájú. Àmọ́ bá a ṣe ń lọ, ẹ dákun ẹ̀yin ará ilé, a kí yín kú oríire ti ìtúnu àwẹ̀ tó kọjá lọ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A sì tún kí yín kú oríire ti ọjọ́ ìbí dókítà Ọlámídé náà. A tún wá kí yín kú oríire ti ọ̀sẹ̀ tuntun.
Ọ̀sẹ̀ tuntun, bẹ́ẹ̀ ni.
A tún wá ń kí yín kú oríire ti May 29 tá a gbéjọba fẹ́lòmíì sílẹ̀.
Ó máa súnmọ́ lóòótọ́.
Ó ti ń súnmọ́ ló jẹ́ kí n máa kí wọ́n kú oríire.
Ó ti ń súnmọ́ o.
Ó ti ń súnmọ́. Òní 24.
24 báyìí.
Oṣù yìí ti lọ.
Oṣù kan dí ó lé lọ́jọ́ díẹ̀.
Ẹ̀yin tẹ̀ sí wá fi ẹ̀bùn ránṣẹ́ sí dókítà Ọlámídé, tẹ́ ẹ̀ pè mí, ẹ̀yin nu Ọlọ́run nu.
Ẹ̀yin tẹ́ ẹ̀ pè náà ṣùgbọ́n tẹ́ ẹ fi mẹ́sẹ̀gì ránṣẹ́ àrẹ.
Ẹnu òrọ́, ẹ̀yin tẹ́ ẹ fi mẹ́sẹ̀gì ránṣẹ́, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ̀yin tí ẹ wàá pè mí, tẹ́ ẹ fẹ̀bùn ránṣẹ́, ẹ̀yin nu Ọlọ́run nu.
tẹ́ ẹ fi mẹ́sẹ̀gì ránṣẹ́,
Nínú ìwé ìròyìn Daily Post náà là á padà sí tá a bá ti ka ṣe tá a bá ti dé, à ń lọ, à ń bọ̀, àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 Láàárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ kìíní oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah! Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.